Tí Christian tó jẹ́ ìyàwó kò bá ṣe ẹ̀sìn, tí kò bá ọkọ rẹ̀ ṣe ẹ̀sìn, ìjìyà wo gan-an ló wà fún ọkọ? Náà eléyìí ń béèrè wípé kí ni a lè fi ṣe wáàsí fún ọmọ tí ó kọ bàbá rẹ̀ ní bàbá tí kò sì ní ìyá láyé má? Náà ẹlẹ́kẹta yìí sọ wípé tí obìnrin mùsùlùmí bá fẹ́ Kiriyó, tí ó sì ṣe àdéhùn pé òun yóò bá ṣe ẹ̀sìn náà, tí kò wá bá ṣe ẹ̀sìn náà, tí eléyìí ń dá ìjà sílẹ̀ láàárín wọn, ǹjẹ́ obìnrin náà lè fi ọkùnrin náà sílẹ̀ kí ó fẹ́ ọkùnrin mìíràn?
Mẹ́ta. Gẹ́gẹ́ bí ètò Islam, tí ọba ti lè fẹ́ Kiriyó, tó sì mọ̀ pé agbára rí ọ̀ká ọ́fílẹ̀ kó máa ṣe sí ẹni. Sẹ́gbọ́n mi báyìí? Agbára rí ọ̀ká láti pé kí ní ọ́fílẹ̀ wala taziru waziratun wizra ukhra. Ní tí Kùránì kílẹ̀ fún wa ni pé ẹlẹ́ṣẹ̀ kan ò kò ní ru ẹsẹ̀ ẹnìkejì. Ẹgbọ́n mi báyìí sí, tíyàwó rẹ̀ ò bá kírun, ọ̀síwáyé tí ò bá gbọ́ ọ̀ ní wọná nítorí ẹjọ́ àlùkìyámà o. Kó wá ní ó fèsì tí ẹ̀, kó wá dè náà sàdì. Ẹgbẹ́ yìí sí, o sì lè fílẹ̀ kó torí ẹ̀kọ́ lẹ̀. Ọ bá ṣe wá sí fún tọ́lọ̀mbá ló padà yí àwọn ọmọ rẹ̀ lọ́mọ ogun tó gidi tọ́lọ̀mbá lọ rí sí. Ó ti rínú. Ẹlẹ́kẹ̀ẹ́jì bẹ́ẹ̀ ni pé Christian Mùsùlùmí tó lọ fẹ́ kiri yóò lọ́kùnrin títọ̀ ń wá sàdéhùn fún pòun ó sì Islam, ẹ̀tàn ní o. Ẹ má gbàrú ẹ o. Èyí tó sojú àwa ọ̀rẹ́ àfáà mi ẹni tí wí ṣe bílọ́níà. Ó jẹ́jẹ́ Mùsùlùmí, ọmọ rẹ̀ wá fẹ́ Christian. Christian wọ́n ń sọ lójú wájú ọjọ́ tá à ń ṣèyàwó pé ká wẹ̀ òun. Kódà sọ ní Abdullahi lásọ. Àgbàlá wájú àrùn. Alọ́mọ́sà kí àfáà mi àbọ̀ ní ẹbí, mùdírù nírọ́ ni, mùdírù nírọ́ ni, onímọ̀ wo, nígbà tí ó pẹ́, ọmọ yẹn lóyún ló bá jí ìjọ náà lóru. Wá lọ́la ń lọ ṣọ́ọ̀ṣì. Yẹn ní kí ló dé? Bọ́lá mi ṣẹ̀sìn mi ní ibi mo ti fẹ́. Ó ní, tí bọ́ sàdéhùn àdéhùn mo ṣe. Òkàn mi o, tó bá ti lè ṣe mi ṣe mọ́. Ó dẹ̀ tí mà kó ti wà nínú oyún, ọmọ yẹn di kiri yóò dòní. Ẹ má gbàrú ẹ̀tàn yẹn. Tó yẹ kó bá fẹ́ ṣe Islam, kó bá torí kó fẹ́ fẹ́yàwó sí Islam. Tó yẹ kó bá ń ṣe Islam, tẹ̀sí mọ̀ pé ó ti ṣe Islam, láti rí ẹwà Islam lára ẹ̀, ó lè fẹ́. Ṣùgbọ́n tí bá fẹ́ òun ṣe Islam torí ti ẹni yóò padà padà lójú ọ̀nà yẹn. Ó ti rí nù. Tó bá jásí pé ti wà nílé ẹ̀ tó tẹ̀ wọlé, tẹ́ ẹ̀ sì fà á títí tí kò gbà, ó ti yẹ ilé kèfèrí ló wà. Islam ò gbà kí Mùsùlùmí lóbìnrin wà nílé kèfèrí. Ó ti yẹ kẹ́ríkálukú lọ tiẹ̀ gẹ́gẹ́ bí Islam. Now, ọmọ tó bá kọ bàbá rẹ̀, ọmọ ó sàkóyà kọ́ ni. Nínú ètò Islam, ẹ bá lọ wọnú Quran, Ọlọ́run ò yọ̀ǹda fọ́mọ kó kọ bàbá sílẹ̀. Kí ni bàbá rẹ̀ ṣe tó fẹ́ kọlẹ̀? Oye, ṣé bàbá rẹ̀ ṣe kèfèrí ni? Nǹkan tó lè yà yín, òun náà ni ẹ̀sìn. Tó yẹ pé ẹ̀sìn náà sì ní kéde pé yóò wá tún yà yín láyé. Ó ṣe dáadáa, ó ṣẹ̀tọ́ fún gẹ́gẹ́ bí Islam. Títí tọjọ́ kú rẹ̀ ó fi tó. Tó bá wá lọ tán, dúkìá tó bá ní ó lè pín bẹ́ẹ̀. Lẹ́wẹ́ kèfèrí bá ní. Òun náà sì lè pínú dúkìá tí ẹ náà tí wọ́n náà bá síwájú ẹ̀ lọ. Ṣùgbọ́n yìí, oye, ìdíkàgé ma'arufan, oye, dábàá kú ẹnu, oye, ìdíkàgé ma'aruf ní Suratul Luqman. Ẹ́? Wa sahibuhuma fid dunya ma'rufa. Ẹ̀tọ́ ọmọ nu, ó gbọ́dọ̀ ṣe dáadáa sí bàbá rẹ̀ láyé. Wattabi sabila man anaba ilayya. Ojú ọ̀nà tó wá tẹ̀lé mi ní kó tẹ̀lé, má tẹ̀lé ojú ọ̀nà kèfèrí nítorí tiẹ̀ o. Salamu alaikum.
Wa alaikum salam.